Nínú ọ̀nà tí wọ́n gbà tí wọ́n fi silent àwọn family, èmi ní video evidence rẹ̀ lọ́wọ́ ni o. Nígbà táṣìírí fẹ́ tú, Yunus Toliat ń sọ lórí múmbàrí pé àwọn family yìí ti wá bá òun, wọ́n sì ní àwọn ti máa ṣírí òun, òun èé sọmọ ilé. Òun wá sọ fún wọn pé ńgbà tẹ́ ti mọ̀ yìí, kí ni tẹ́ ẹ fẹ́ ṣe? Wọ́n ní báwọn ò bá lágbára àti yọ́ tí Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́ ti kú, ìyẹn bàbá tàná Ajagungbadé kẹta, àwọn lágbára àti lọ ilé ẹjọ́. Gbogbo ẹni tó bá ti wọlé sórí live yẹ, comment, like, kẹ́ dẹ̀ share. Òun gangan ní sọ lórí múmbàrí pé wọ́n láwọn lágbára àti lọ ilé ẹjọ́. Ó lóun wá sọ fún wọn pé tẹ́ ẹ bá lọ ilé ẹjọ́ ńkọ́, kí ló fẹ́ ṣẹlẹ̀? Pàápín rẹ̀ kí ilé ẹjọ́ dá òun lẹ́bi. Tí ilé ẹjọ́ bá wá dá òun lẹ́bi, ilé ẹjọ́ kọ́ ló fòun jẹ. Tí ilé ẹjọ́ bá dóun lẹ́bi, tí Ṣọ̀ún bá ní kó wọ́n máa jẹ ìmáàmù lọ, òun sì ń jẹ lọ náà nù. Ó lo ọgbọ́n àríkèrèkè yẹn, ó fi silent àwọn family. But ńgbà tọ́lọ́run ò silent wọ́n ń kọ́, issue ṣẹlẹ̀ ní September 2022. Issue yẹn tó ṣẹlẹ̀ ní September 2022, àwọn Muslim community ní láti pe gbogbo àwọn tí wọ́n jẹ́ Mùsùlùmí Ògbómọ̀ṣọ́. Nínú àwọn tí wọ́n pè ń jọ́ náà ni bàbá wa Ibà Abúgundé wà. Gbogbo ẹni ó bá ti wọlé sórí live yẹ, comment, like, share. Today, mo ṣetán láti jẹ́ káwọn èèyàn mọ̀ àwọn fact kan lórí ọ̀rọ̀ Yunus Toliat àtàwọn atrocities tó ti make with the evidence látẹnu ara rẹ̀ gangan. Fẹ́ni tó bá ní irọ́ ni Ayọ̀bámi Yusuf ń pa, àbí irọ́ ni ọ̀rọ̀ kù tó pọ̀ TV ń pa, I have my evidence intact. Okay, àwọn Ayílára wá jáde. Muslim community, defunct Muslim community, tí wọ́n wá pe gbogbo àwọn tí wọ́n pè jọjọ. Nínú àwọn tí wọ́n pè jọ ni bàbá wa Ibà Abúgundé wà lọ́jọ́ yẹn nínú Central Mosque Ọjà Gbó, pẹ́pẹ́yẹ pọnmọ̀. Ṣùgbọ́n tó yani lẹ́nu ni pé pẹ́ǹtúká ló padà ṣẹlẹ̀ ńjọ́ náà. Kí ló dẹ̀ jẹ́ kí pẹ́ǹtúká ó ṣẹlẹ̀ ńjọ́ náà ni pé àwọn Ayílára ò bẹ̀sùbẹ̀gbà, gbólóhùn ẹyọ kan náà ni wọ́n sọ. Wọ́n ní àwọn ò bá Yunus Toliat rojọ́, a sì ní kó sọ̀tàn. Kùránì tí Bàbá Mahmood Usman Ayílára tọ́kọ́ jẹ ìmáàmù ní ilé Ayílára lò nígbàtí ń bẹ láyé ní tí máa fi ṣàdúà. Ẹni kí Yunus Toliat tó bọ́ta kó sàlùwàlá, kó fi Al-Qur'an yìí búra. Àbí bẹ́ẹ̀ kọ́, tóun ò bá lè fi búra, ẹni káwọn tí wọ́n ń gbé ọmọ inú ilé àwọn ni kí wọ́n gba Kùránì yìí kí wọ́n fi búra. Àwọn tí wọ́n ń gbé ọmọ inú ilé ní ojú ẹsẹ̀ làwọn ti ní, àwọn ò mọ nǹkan tó ń pa rẹ̀ o. Yusuf Shitu tó jẹ́ sẹ́kítìrì Nurudeen ló gbé wá. Ìwọ Yunus Toliat, ìwọ sàlùwàlá náà, bọ́ bá dá ọ lójú pọ́mọ ilé ni ọ́, kó fi Kùránì búra. The next thing tó wí ni pé òun ò lè fi Kùránì búra, ó sì dìde níjọ́ náà, òun àtàwọn èèyàn rẹ̀ wọ́n sì dalẹ̀ rú, wọ́n sì jáde. Okay. Alhaji Mansuru tún wá kó gbogbo àwọn míì jọ. Nínú àwọn tí wọ́n kó jọ ńjọ́ náà, Yunus Toliat tó tí ìbú bàbá wa rẹ̀, kò tí ìbú bàbá wa aṣojú, Kò tí ì bú bàbá Baṣọ̀run, ìyẹn bàbá wa Alhaji Abdulgani Ìyàndá Owódùn ní tọ́jà rẹ̀ Mùsùlùmí, bàbá wa Muhammad Alim Shitu Sarumi, bàbá wa Alhaji Minkail Yusuf, gbogbo àwọn Alhaji wa Ishaq Sanusi, gbogbo wọn ni wọ́n bẹ́ ń jòkó ń jọ́nà àtàwọn míì, gbogbo àwọn Alhaji wa Abdulrazak Sadiq Sakagbere, Dr. Zaka Adégbìtẹ́ Balógun ni wọ́n ń sọ fáwọn Ayílára ń jọ tèyí tí mò ń sọ yìí wípé lóòótọ́ gbogbo àwọn AIG Babalọlá ń bẹ ń bẹ, gbogbo àwọn bàbá wa Abdulrasheed Muhammadu Yusuf Afíngbó Gẹragari, gbogbo wọn ni wọ́n ni àwọn padà jáde. Ìkíní kejì àwọn eléyìí ń bínú jáde ń jọ náà. Èmi tí mò ń sọ̀rọ̀ yìí, mo wà intact pẹ̀lú àwọn evidences yìí o, torí tí bàbá Dr. Saka Balógun sọ ń jọ́ náà ló bí news communique tó jáde ní rédíò Nàìjíríà. Mò ń sì ń bọ̀ wá ní gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí. Ok, nígbà tí wọ́n dórí ìjókòó, Dr. Saka Balógun ní lóòótọ́ àti mọ̀ wípé kìí ṣọmọlé, àmọ́ kí lẹ fẹ́ gbà? Bó bá ṣe pé ẹ̀yin náà fẹ́ ní ọ́fíìsì nínú mosque àbí gbogbo tẹ́ fẹ́ gbà lọ́wọ́ Muslim community, àwọn Ayílára yarí pé àwọn ọgbà kankan Tayọ̀lá wà ní ìdílé àwọn. Fine, wọ́n bá jáde, wọ́n tún kájọ́ náà, wọ́n ní káwọn Ayílára lọ mú èsì wá fáwọn tó bá di 27th of November, 27th of September. Yeah. Unfortunately, 27th of November ìtí pé àbí bóyá 23, Yunus Toliat bọ́ sórí rédíò, ó ń lọ sọ ńjọ́ náà pé gbogbo àwọn tí ń bínú, àwọn ti fún wọn ní tí wọ́n fẹ́ gbà. Tape rẹ̀ ń bẹ́lẹ̀ o, date rẹ̀ dẹ̀ wà ńlẹ̀ o. I have the evidence to prove. Ìyẹn ló mú àwọn Ayílára náà lọ ṣe news report ní another radio station tí wọ́n fi ní ó di 27 káwọn tó jókòó. Ìgbà tó di September 27 yẹn, àwọn Ayílára fún wọn ní tí wọ́n fẹ́ gbà, wọ́n kọ report fún wọn, wọ́n dẹ̀ gbélé wọn lọ́wọ́. Ẹ bá mi bí àtàwọn Alhaji Monsuru àti Yunus Toliat àti gbogbo àwọn tí wọ́n ń tẹ̀lé léèrè pé kọ́rọ̀ tó nípa àwọn ń gbé rẹ ní lọ kóòtù, request àwọn Ayílára lọ́jọ́ náà tí wọ́n fún wọn, kí ni reply tí wọ́n fún wọn dòní? Tí wọn ò bá ti fún wọn ní reply, ṣe rí pé Yunus Toliat fẹ́ da Ògbómọ̀ṣọ́ rú ni? Ìyẹn Yunus Toliat Olúṣínà. Why tẹ́ṣe sọ fáwọn èèyàn pé kí ni request wọn, tí wọ́n ó kọ request tán tẹ̀ ní fún wọn ní request wọn má? Tọ́lọ́hun sì ń sọ pé bára bismillahir rahmanir rahim, lima taquluna ma la taf'alun. Kí ló dé tẹ́ máa sọ nǹkan tẹ́ lè ṣe? Kabura maqtan inda Allahi an taqulu ma la taf'alun. Ṣé Ọlọ́run tó dá yín ṣe ń sọ gbogbo tí ò ní lè ṣe fún yín ni? Àbálọ àbábọ̀ ń tó padà gbẹ̀yìn ọ̀rọ̀ ní pé wọ́n padà lu àwọn Ayílára nínú Central Mosque Ọjà Agbó, wọ́n kó wọn lọ sí ẹ̀wọ̀n nìbàdàn, wọ́n charge wọn sí court. Lẹ́yìn ìgbà tí ààrẹ mùsùlùmí wò pé kí wàhálà ọmọ ṣẹlẹ̀, tí wọ́n fún Yunus Toliat ní 250,000 pé kó fi bail àwọn mẹ́fẹ̀ẹ̀fà tí wọ́n kó, tó fi dórí bàbá ọmọ ọdún 78. Nígbà wọn kọ statement nínú tí ń bẹ nínú case tí wọ́n kó wọn lọ fún court fún, wọ́n ní wọn kì í ṣọmọ lórí Ayílára, pé wọ́n kàn wá cause nuisance l'Ógbómọ̀ṣọ́ ní. Gbogbo ẹni tó bá ti wọlé sórí live yìí, ẹ dákun, ẹ comment, like, kẹ́ dẹ̀ share, torí pé wọ́n fẹ́ flag down page yìí ni. Kò sí nǹkan kan tí ń bẹ ń bẹ̀, because wọ́n ti mọ̀ pé if I come online like this, I come to give people facts about what is going on in Ògbómọ̀ṣọ́ land. Okay. Wọ́n dẹ̀ ro ẹjọ́ wọn fún odidi oṣù 18 àbí 19 kí ilé ẹjọ́ tó dẹjọ́ yẹn nù, nígbà tí ò sí evidence wípé àwọn ẹni yìí da mọ́sálásí ọjà gbóru. Ìyẹn ń bẹ́ẹ̀ o. Ẹlẹ́ẹ̀bí àwọn Ayílára wọn ò gbọ́. Ǹjẹ́ tó bá ṣẹ̀yìn nínú ilé yín, ṣe lè gbà á bẹ́ẹ̀? Ńgbé èèyàn jà yín lólè, tó tì yín mọ́lé, tí wọ́n tún ní ó fowó béèlì yín, tó tún ná owó yẹn, tẹ́ wá láwọn Ayílára lẹ́mìí ìdáríjì. Ìwọ náà máa dáhùn lọ́kàn ara rẹ̀. Gbogbo ẹni tó bá ti join live yẹn, dákun, comment, like, kẹ́ share. Nínú àwọn tí Yunus Tọ́lé àtútún wò pé tí wọ́n bá ń bẹ lórí ọ̀rọ̀ tí wọ́n sì ń dá sí, ó ṣeéṣe kí àṣírí òun ó tètè tú. Ọ̀nà tó gbà silent àwọn Ayílára lẹ gbọ́ tí mo sọ yìí. Ó ní tí ìtọ́kọ́ wí ni pé tí wọ́n bá lọ court, tí court bá yọ òun, tí Ṣọ̀ún bá ní kó wọ́n máa jẹ́ lọ, òun wọ́n máa jẹ́ lọ. Gẹ́gẹ́ bí ète ọmọ ànábì Ádámù tó ti wò pé mo ti fọgbọ́n débẹ̀ tán, kò sí ní tẹ́ ṣe. Kam min fi'atin qalilatin ghalabat fi'atan kathiratan bi idhnillah wallahu ma'as sabirin. Ó ti gbàgbé ni pé Ọlọ́run kìí sí lẹ́yìn alábòsí. Àwọn bàbá wa lọ́jọ́ òun a máa kọ́ lórí pé alábòsí a máa kọ́lé, alábòsí a máa bímọ, àmátùbọ̀tán alábòsí ò lè dá. Ọ̀rọ̀ padà dọ́dọ̀ àwọn àhímà, League of Imam and Alfas, Edo and Delta. Ọ̀rọ̀ padà dọ́dọ̀ wọn. Torí gbogbo tó jẹ́ kí n máa sọ eléyìí ni pé ẹ̀yin tí wọ́n ti sọ fún pé bí ó bá dogun ní ó dogun, bí ó bá dìjà ní ó dìjà, kọ́dà bí ilé ẹjọ́ fẹ́ yọ Yunus Tọ́lé àtolúṣínà, àwọn ọ̀yà sọ di wàhálà ní. Ẹ má jẹ́ wọ́n tàn yín o, má jẹ́ wọ́n tàn ọ́. Ògbómọ̀ṣọ́ èyí jìjàkíjà pé sì jíjẹ̀bi. Bí ilé ẹjọ́ bá dájọ́ tí ó bá ti fẹ́fọ́ Yunus Tọ́lé àtolúṣínà, bí èèyàn lòun wọ́n dà lúrú, lẹ́yìn ìgbà tíjọba bá mú tán, Ọlọ́run ó mú, kò ní fílẹ̀ láyé, kò ní fílẹ̀ lálìkìyàmà. Kìí ṣèpè tó gbọ́ dáadáa. Béèyàn ní òun ọ̀dà Ògbómọ̀ṣọ́ rú lẹ́yìn tí ilé ẹjọ́ bá ti dájọ́ tán, tí ó wá fẹ́fọ́ yín, tẹ́ wá lẹ́dògbómọ̀ṣọ́ rú lẹ́yìn ìgbà tọ́wọ́ ìjọba bá bà yín tán, tẹ́ lẹ́ẹ̀dòmí àlàáfíà Ògbómọ̀ṣọ́ rú lẹ́yìn ìgbà tọ́wọ́ ìjọba bá bà yín tán, ọwọ́ Ọlọ́run wọ́n tẹ̀ yín, ẹ̀ní láyé, ẹ̀ní lálìkìyàmá. League of Imam and Alfas l'Ógbómọ̀ṣọ́, ẹ dákun, mò ń bẹ gbogbo ẹ̀yin tẹ́ bá ti wọlé sí orí péjì ẹ comment, like, kẹ́ dẹ̀ share, torí mo fẹ́ sọ àwọn ọ̀rọ̀ kan nírọ̀lẹ́ yìí tó jẹ́ pẹ́lú ní ọmọ ògbé Ayọ̀bámi Yusuf, kí ló fẹ́ gbà nú ọ̀rọ̀ yìí? Kò sí tí mo fẹ́ gbà ń bẹ̀ ju pé yìí ẹ lè dá omi àlàáfíà lú Ògbómọ̀ṣọ́ rú. Àwọ̀ ọ̀jẹ̀ kẹ́ ẹ mọ̀ pé ẹni tẹ́ ń tẹ̀lé òpùrọ́, gbájúẹ̀, oníjìbìtì èèyàn ni. Gbájúẹ̀ àtoníjìbìtì èèyàn ni, tó jẹ́ pé gbogbo ọgbọ́n jìbìtì ló dẹ̀ ti lò lórí ọ̀rọ̀ àjẹ ìmáàmù, àjẹ ìmáàmù nínú ìlú Ògbómọ̀ṣọ́, ṣùgbọ́n tọ́lọ́hun ò gbà fún. League of Imam and Alfas, níjọ́ tí wọ́n yanjú ọ̀rọ̀ àwọn àti Yunus Toliat lọ́dọ̀ bàbá wa ààrẹ mùsùlùmí ìbẹ́ẹ̀bẹ̀, kìí ṣe pé wọ́n ní wọ́n ti yanjú ọ̀rọ̀ yóò tán tégbé ti regbé tégbè ti regbè, káwọn tí ó lọ kí bá League of Imam and Alfas ó tó lọ kí bá wọn pétọ ọ̀rọ̀ ẹ̀sìn ló délẹ̀ yìí, kí ni ìdájọ́ tẹ̀sìn ṣe lórí ẹ̀? League of Imam and Alfas Ògbómọ̀ṣọ́, Wọ́n yàn àwọn committee tí ó lọ ṣiṣẹ́ lórí ọ̀rọ̀ náà, ṣùgbọ́n síyàlẹ́nu, ọlọ́pàá ni Yunus Toliat Olúṣínà fi kó wọn. Ọlọ́pàá ló fi kó wọn. Ó wà lórí news o, tẹ́ bá ń gbọ́ tí wọ́n ní 200 alfas in Ògbómọ̀ṣọ́ were arrested or were invited by Nigerian police. Ń bẹ lórí news dáadáa, nítorí pé kí wọ́n má bàa wádìí òdodo ọ̀rọ̀. Ọ̀fọlọ́pàá kó wọn, wọ́n kọ́ ni wọ́n lọ nà wọ́n, wọ́n fọlọ́pàá kó wọn, wọ́n pè wọ́n lórúkọ tí è ṣe tiwọn. Lẹ́yìn ìgbà wọ́n fọlọ́pàá kó wọn tán, Yunus Toliat tún ń bú wọn, bí ń tí ń bú wọn làwọn ọmọ rẹ̀ ń bú wọn. Kọ́dà bó bá dòde wá sí yóò bú wọn, tó bá dórí múmbà yóò bú wọn. I have the evidence intact láwọn fídíò tí Yunus Toliat ti bú àwọn League of Imam and Alfas, títí ń pè wọ́n lórúkọ tí èṣe tí wọ́n pé èèmọ̀ ni wọ́n, nítorí pé wọ́n fẹ́ wádìí òdodo ọ̀rọ̀ àtòótọ́ tí ń bẹ ńbẹ̀, tóun sì rò pé òun ti daṣọ bò, tí ó mọ̀ pé wallahu mukhrijum ma kuntum taktumun. Ọlọ́run ní mú gbogbo tẹ́ bá rò pé ṣe nípamọ́ fúnra Ọlọ́run ní mú jáde. League of Imam and Alfas wà lórí eléyìí. Ókè, wọ́n rò pé àwọn silent wọn, ó di pé wọ́n manipulate, wọ́n dá wọn méjì, wọ́n summon àwọn kan sí meeting pé kí wọ́n má dá sí. Inú manipulation wọn, wọ́n wò pé àfi kí wọ́n change executive. Wọ́n change executive ní tòótọ́, ṣùgbọ́n issue yìí ò ti torí rẹ̀ change. Níjọ́ táwọn League of Imam and Alfas lead the team tí wọ́n ṣe rally l'Ógbómọ̀ṣọ́, kò sókọ tí Yunus àti gbogbo àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ pé àwọn League of Imam and Alfas tán. Ẹ dákun, ẹ bá mi bi wọ́n léèrè, tí è bá ṣe pé wọ́n ń parọ́ tí ò sí ń bẹ̀. Èèyàn jẹ ìmáàmù ní Nurudeen, ẹ lóhun ní ń jalè tí ń kówó mọ́sálásí ọjà Agbójẹ. Ṣé yóò fi mọ́sálásí bí ó ti jẹ lè máàmù lẹ̀ ní ọ̀wà máa bá wọn pàpà pín owó mọ́sálásí ọjà Agbó? Èèyàn jẹ ìmáàmù ní Ansarudeen, ẹni olè ní òun ní kówó mọ́sálásí ọjà Agbó jẹ. Ṣé yóò fi mọ́sálásí ọjà Agbó lẹ̀ ní ó sì wá bá wọn? Yóò fi mọ́sálásí Ansarudeen títí ń jẹ ìmáàmù lẹ̀, yóò sì wá bá wọn ní mọ́sálásí ọjà Agbó. Èèyàn jẹ ìmáàmù ní Islav lápàkí lọ́hùn lọ́nà òkè àánú, yóò sì fi mọ́sálásí tí ń tí ń ṣe jímọ̀ lẹ̀, yóò sì wá bá wọn wá mọ̀ kówó mọ́sálásí ọjà Agbó jẹ. Ẹ̀yin má parọ́ tí ò sí ń bẹ̀ mọ́. Mo ti sọ fún yín o pé ìjọ́ tí ń bá ṣe tán tí mo dé pẹ̀lú yín, gbogbo àwọn àṣírí tẹ́ rò pẹ̀lú èmi ò fi hàn ayé, táyé ó sì mọ̀ yín lẹ́ni ibi. Àwọn àyímọ̀ tẹ́ wọ́n ń pè ní olè, ẹlẹ́bọ, oníbídíà. Yunus Toliat tó pa àwọn àyímọ̀ ló ń bídíà ni wọ́n ń jẹ oúnjẹ. Tó láwọn ni wọ́n ń jẹ oúnjẹ ọdún àwọn Kìrìsìtẹ́nì. Ẹ bá ń bi Yunus Toliat léèrè o. Níjọ́ tí His Excellency Ọ̀túnba Christopher Adébáyọ̀ Àlàó Akálà tí wọ́n ṣaláìsí, Yunus Toliat lọ ṣèjọ́ kẹta ń bẹ̀, ó lọ ṣèjọ́ kẹjọ ń bẹ̀, ó ṣogójì ọjọ́ ń bẹ̀. Béèyàn bá lu jìbìtì, kọ́fẹ̀ kan jáyé ọmọ pé jìbìtì lòun fẹ́ lù, kọ́ mọ́ bà wọn kan lórúkọ jẹ́, torí pé káwọn àyímù olè mọ́ bà dá sí ọ̀rọ̀ Yunus Toliat àti ìdílé Ayélára mọ́, wọ́n pè wọ́n lórúkọ tí wọ́n kì í jẹ́. Lónìí o, wọn ò dá sí mọ́ tòótọ́, àmọ́ sọ̀rọ̀ náà ti torí rẹ̀ yanjú. Òǹkálukú yín ẹ máa yẹ̀ wò. Nínú àwọn tí ẹ̀yin tẹ́ bá wọlé sórí live yẹn, dákun ẹ comment, ẹ like, kẹ́ ẹ share, torí pé wọ́n fẹ́ flag down page yìí ni. Ẹ rí pé ó ti ń lọ Bó ti ń lọ ló ń bọ̀, ẹ̀yin náà ti máa rí bẹ́ẹ̀. Ẹ dẹ̀ tún rí pé ó ti ń slow, so wọ́n ti fẹ́ flag ẹ̀ down. Ẹ comment, ẹ like, ẹ dẹ̀ share, torí pé tán bá ti lè flag ẹ̀ down, I will stop it for today, but mi ní sọ continuity. Bó ti ẹ̀ jẹ́ pé yìí ní pẹ́ lórí fídíò yìí náà, torí ní sọ continuity ní ìsìn ní sọ tán, ní sọ sẹ́kù. Issue yẹn tó mú Rábítà Ògbómọ̀ṣọ́ tí wọn ò rí yanjú, Yunus Tọ́lé àtọ̀ tó ń dákẹ́ ń gbòrí bọ́rọ̀ yìí ò yanjú, tó sì rí páwọn Rábítà Ògbómọ̀ṣọ́ wọn ò ṣe tòun. Ó lọ Rábítà Ọ̀yọ́ State, ó lọ Rábítà Ọ̀yọ́ State. Tẹ́lẹ̀ omi bá ní ọ̀nà wo ló gbà lọ Rábítà Ọ̀yọ́ State? Ṣe mọ̀ pé ọdún àwẹ̀ Hijra 1445 AH, Yunus Tọ́lé àti ní òun ó jẹ́ kí ará Ògbómọ̀ṣọ́ mọ̀ pò ní ìmáàmù. Wọ́n ní láwọn fẹ́ kí yídì. I have the evidence to prove. Ó wà lórí péjì mi, bẹ́ẹ̀ bá tiẹ̀ tún fẹ́ wò. Rábítà Ọ̀yọ́ State pẹ̀lú ìfọwọ́sowọ́pọ̀ ààrẹ mùsùlùmí, vice governor àti gbogbo àwọn tí wọ́n jẹ́ nílá nílá lórí ẹ̀sìn, bàbá Gbọ́lárùmí Azim, gbogbo wọn ni wọ́n mẹ́mẹ́ ìjọ náà. Yunus Tọ́lé àti lọ, ó lọ rìpọ́ọ̀tù àwọn Rábítà Ògbómọ̀ṣọ́ àti gbogbo mùsùlùmí Ògbómọ̀ṣọ́ lọ́dún kù ọ̀túnla, ìyẹn Eidul Fitri 1445 AH. Ok, nígbàtà dé meeting nílé bàbá wa ààrẹ mùsùlùmí ilẹ̀ Yorùbá, bàbá wa Daoud Didamak, Yunus Tọ́lé àtàtàwọn èèyàn rẹ̀ ti wà ń bẹ̀, ṣùgbọ́n wọn ò jáde. Wọ́n wà nínú mọ́sálásí, àwa wà nínú hall, wọ́n bá wa ṣe meeting. Nínú àwọn àgbààgbà Rábítà Ògbómọ̀ṣọ́, arẹ́ni tó bí wá pé tẹ́ẹ̀bà tí ẹ̀ kírun l'Ógbómọ̀ṣọ́, ta ní òkè fún yín? Àwọn àgbààgbà wa l'Ógbómọ̀ṣọ́ dá wọn lóhùn pé ṣẹ́ rí gbogbo àwa 15 àbá mélòó tá a wá, ìmáàmù ní wá, ọ̀sẹ́ni tí ò lè kírun fún wa. Ìgbà tá a fi dÓgbómọ̀ṣọ́, news ti gbé jáde wípé ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ní àwọn kan ò gbọdọ̀ kírun ní Eid tó wà ní general. Nígbàtílẹ̀ ẹjọ́ kejì ó fi mọ́, wọ́n ti kó àwọn agbófinró dàbẹ̀. Allahu Akbar. Yunus Tọ́lé àti òkú òun lè silent wa nítorí ipá ní àtẹ̀lé irọ́ rẹ̀ tí ń pa á kì. Ó lè silent àwọn bàbá wa àtàwátà àjọmọ wọn in tó fọkàn sí nìyẹn, torí ipá àtẹ̀lé pẹ̀lú irọ́ tí ń pa á kì. Èmi sì ń challenge rẹ̀. I'm not talking about the documents, I'm talking about the physical facts tó yẹ kó wà fọ́mọnìyàn tó bá jẹ́ tòótọ́ ọmọ ibì kan, kó wá mú physical fact wá ọmọ Ògbómọ̀ṣọ́ lòun, kó wá mú physical fact wá ọmọ Ògbómọ̀ṣọ́ lòun. Èmi ó dẹ̀ mú physical fact wá pé kìí ṣe ọmọ Ògbómọ̀ṣọ́. He knows me well. Gbogbo ẹ̀yin tẹ́ bá lọ gbé fún, ẹ lọ gbé fún. Ok, mú physical fact wá, àwọn tó ti sọ ni màá kọ́ mú wá. Kí mi ò tó mú physical fact wá, àwọn tó ń gangan ti sọ ni màá kọ́ mú wá. Ok, wọn ò rí Rábítà silent títí a fi kírun àwẹ̀, a fi kírun léyà. Ìgbà tí wọ́n rí pé tí ìmọ̀ Rábítà nìkan kọ́ ló wà, tí wọ́n rí pé Muslim community náà ti join struggle yìí pé ah, why tẹ́ ṣe dúpù odidi ìlú, wọ́n need láti pe unity conference ní University of Ibadan, léyìí tí Professor Raji tí wọ́n jẹ́ chairman committee Conference yẹn, gbogbo ohun tó ṣẹlẹ̀ ń bẹ̀, nígbà wọ́n dórí ọ̀rọ̀ Ògbómọ̀ṣọ́, wọ́n padà silent, torí pé wọ́n padà gbọ́ àwọn tí wọn ò rò pé àwọn lè gbọ́, tí wọn ò tiẹ̀ rò pé ń bẹ nínú ọ̀rọ̀ yìí. Èmi ò mọ̀ sọ fún ọ, mo dẹ̀ ń sọ, mo dẹ̀ mú fact wá lọ máa béèrè o. Unity Conference tí mò ń sọ yìí, University of Ibadan ni wọ́n ti ṣe. Professor Raji Fẹ̀dẹ̀gbó dẹ̀ ní chairman Unity Conference yẹn. Mo ti sọ fún yín pé broadcaster lèmi, mi kì í ṣe blogger. If broadcaster became blogger, ó máa ń yàtọ̀ sí gbogbo àwọn tí wọ́n kàn tán ring light o, because broadcaster sọ̀rọ̀ pẹ̀lú physical fact ni, eyewitness ní ó fi sọ̀rọ̀. Ìgbà tẹ́lẹ̀ yìí ò ṣe mọ́, tí wọ́n rí páwọn ò rí wa, wọn ò rí Ògbómọ̀ṣọ́ silent ní Rábítọ̀ Ọ̀yọ́ State. Yunus Tọ́lẹ̀ àtàtàwọn èèyàn rẹ̀ ní láti plan Rábítà Yorùbá land, tẹ́fì mọ̀ pé irọ́ ni wọ́n fi pilẹ̀ ìgbésí ayé wọn, iná ní sì ń bá wọn lọ dì sí, tí wọn ò sì fi rójútùú sínú ìgbésí ayé wọn. Ókè, wọ́n bá lọ Rábítà Yorùbá land, Edo and Delta, àwọn bá pe conference níjẹ̀bú Òde. Conference táwọn Rábítà Yorùbá land, Edo and Delta pè ní Ìjẹ̀bú Òde ni Yunus Tọ́lé àti gbọ́, tó sì gbìyànjú tó mú tó lọ bá Alhaji Túndé Badmus lóṣogbo tí ń já síwájú Mùsùlùmí bí ẹ kí wọ́n mọ bí wọ́n ṣe dá ọ̀rọ̀ múlẹ̀ ní Rábítà Yorùbá land, Edo and Delta. Ìjọ tí wọ́n bẹ̀rẹ̀ conference yẹn, ìjọ yẹn ni wọ́n dá ọ̀rọ̀ yẹn lẹ̀. Bàbá Mùdírù sì ní lórí ọ̀rọ̀ Ògbómọ̀ṣọ́, ẹ fi ilẹ̀ for now. Okay, kí wọ́n fi ilẹ̀ for now. Subhanallahi amma yushrikun. Kí wọ́n ó fi ilẹ̀ for now. Nígbà òdíjọ́ kejì, àwọn tí Rábítà padà send invitation wọn lọ́kọ̀ọ́lá tí conference ó bẹ̀rẹ̀, torí pé gbogbo invitation tí wọ́n kó fún Yunus Tọ́lé àti pé kó pín fáwọn ará Ògbómọ̀ṣọ́, kò fi kankan jíṣẹ́. Ọ̀tọ̀ làwọn tí ó kó invitation ó kó pamọ́ ni, kò fún ẹnì kankan ní invitation. Ọkọ̀ọ̀la ni wọ́n tó kó invitation bí ìránṣẹ́. Nínú àwọn tí wọ́n padà pè, bàbá wa Ibà Abógundé, Sheikh Alhaj Ọba Ibà Tajudeen Abímbọ́lá Aminu Láìyẹ́lò, tẹ́ bá rí tí bàbá yẹn tí wọ́n bá láwọn ọ̀bá Yunus Tọ́lé àtàtàwọn tí wọ́n ń bẹ lẹ́yìn rẹ̀ ṣe, torí pé wọ́n rí pé irọ́ ni wọ́n fi ń lò gbésí ayé ni, tí ìran tí wọ́n yìí sì dúró nídìí irọ́. Ìjọ́ kejì làwọn dé conference, làwọn wá ń sọ fún wọn conference pé ẹ wá o, ẹni ó bá fẹ́ mọ̀ tí ń ṣẹlẹ̀ l'Ógbómọ̀ṣọ́, ẹ má gbókèrè máa dájọ́ o. Èyí ń ló ṣokùnfà tí Rábítà fi gbádùn ọ̀gbìnmọ̀ dìde tí wọ́n fi wá ṣ'Ògbómọ̀ṣọ́ wá ṣe fact findings. Fact findings tí wọ́n wá ṣe, àwọn bàbá kí ó gba gold, àwọn bàbá Ọlọ́run ló mẹ́rú ẹ̀, bàbá ọlọ́rẹ̀ táwọn ti wá lókọ̀ Ittihad, àwọn nǹkan kan míì táwọn ò tún mọ̀ nígbà tí wọ́n padà tẹ̀lé gbogbo àwọn Rábítà ti Edo and Delta wá, àwọn àṣírí míì tún padà tú sí wọn lọ́wọ́. Nígbà tí Rábítà rí pé àádá alábòsí, àádì alábòsí, Rábítà gbé rìpọ́ọ̀tù wọn jáde, wọ́n dẹ̀ sọ mọ́dáútì tí wọ́n fi sẹ́tù ọ̀rọ̀ yìí. Ẹ bá mi bi Yunus Tọ́lé àti léèrè pé ńgbà tí ò rí àwọn Rábítà ti Yorùbá land, Edo and Delta, tí ò rí wọn control. Wọ́n gbé ọ̀rọ̀ lọ bá Supreme Council of Sharia tí bàbá wa Adiyatullahi ń jẹ́ chairman wọn. Nígbà táwọn náà padà rójútu ọ̀rọ̀, kí làbájáde àwọn bàbá wa Supreme Council of Sharia? Torípé náà àwọn tí representative Supreme Council of Sharia tó wá sÓgbómọ̀ṣọ́, Dr. Imran Eleha ń bẹ nínú wọn. Kí làbájáde report tiwọn náà? Ìgbà táwọn mọ̀ pé kíní yìí ò ní ṣe sọ́ọ́ta torí Yunus Toliat ara àwọn ni wọ́n kọ report fún gbogbo Ògbómọ̀ṣọ́ àti gbogbo ayé tẹ ìdárọ̀ yìí. Ẹ bi àwọn Supreme Council of Sharia léèrè pé report wọn dà lórí ọ̀rọ̀ Ògbómọ̀ṣọ́, because èyí ó ṣe yanjú ọ̀rọ̀ bàǹtàbàǹtà báyìí tí ò ní ní report. Èmi challenge àwọn Supreme Council of Sharia o, torí wọ́n ṣàdá ààfin bàbá wa Ṣọ̀ún ti lè Ògbómọ̀ṣọ́. Okay, wọ́n padà tún gbé ọ̀rọ̀ lọ Supreme Council for Islamic Affairs. Ìlọrin ni wọ́n ti ṣe meeting yẹn. Secretary General, Supreme Council for Islamic Affairs, Professor Isaac Olóyèdé, àwọn ni wọ́n chair ìjókòó yẹn lórí ọ̀rọ̀ imamship Ògbómọ̀ṣọ́. Yunus Toliat Ayílára pẹ̀lú gbogbo Ògbómọ̀ṣọ́. Ẹ wá bá wa bí National Supreme Council of Sharia, National Supreme Council for Islamic Affairs léèrè pé report wọn lórí ọ̀rọ̀ Ògbómọ̀ṣọ́ òun dà, torí pé odidi prof ọ̀sá ní seat, kò ní jẹ́ chairman committee kan kí committee yìí ó má ní report. Ibi tí màá dùn sí ní lórí ọ̀rọ̀ issue tí ń ṣẹlẹ̀ láàrin Mùsùlùmí Ògbómọ̀ṣọ́ àti àwọn tó lè tó ń ṣe. Ìwọ náà máa rò lẹ́mìí ara rẹ gbogbo tí mo sọ lónìí. Ǹjẹ́ tó bá jẹ́ ìlú yín, ṣe lè gbà á?
My name is Aki Ànábì. I'm a video director and TV producer of Akomolowe on African Magic. Keep watching Drive TV.
Olólùfẹ́ Drive TV àti gbogbo ẹ̀yin tí Fẹ́mi Sola, ẹ máa wo Drive TV. Keep watching Drive TV.
My name is Wole Agba. Taking this time out to tell you all that you keep watching Drive TV. Wọ́n drive ẹ wọnú ògo ẹ, wọ́n drive ẹ wọ fulfilment, wọ́n drive ẹ wọ ibi tó o bá ń lọ. Ó ní iṣẹ́ rìn, ibi ni kò máa wò Drive TV. Thank you. Kí ló wí?
Drive TV, driving you round the world.